Yẹn dáhùn náà lọ, èmi náà ti ràn án lọ́wọ́ láti patronize ẹ̀. I gave the guy 6.5 million. Mi ìró mi gbàdé ní kí ni mo ṣe? Ṣèbí mi náà ràn án lọ́wọ́ ni. Mélòó nu ilẹ̀ nígbà tí mò ń pariwo owó mi tó sì wà lọ́wọ́ ẹ̀ 3.8 million ni. So what are you people talking about? Àgbàlá Gabriel àti kí náà pé àti Muyideen, wọ́n jọ rọra wọn lọ́wọ́ ni.
Gbogbo ẹ̀yin olólùfẹ́, padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì tó níbẹ̀.
Ẹ wo, ọ̀rọ̀ Muyideen náà la bá wa. Ẹ jẹ́ ra sọ níwọ̀nba nítorí ẹ̀yin èèyàn mi. Ṣe rí, mo rí pé àwọn èèyàn ṣe ẹ̀ nítorí ṣe mọ̀ pé ẹ̀yin fans ààrẹ ẹ yàtọ̀ sáwọn tó ṣe ẹ̀ káàkiri. Charles, mo rí ẹ. Ṣe rí ọ̀rọ̀ pé èèyàn fẹ́ ba iṣẹ́ Ọlọ́run jẹ́ kọ́ lélẹ̀. Charles, mo rí comment ẹ lánàá. Nítorí ó jẹ́ àbúrò mi ta súnmọ́ra ni mi ṣe fẹ́ fún ẹ ní èsì lábẹ́bẹ̀ bọ́. Ẹ jẹ́ ká sọ nǹkan kan. Kò sẹ́ni tí ó fẹ́ ba iṣẹ́ Ọlọ́run jẹ́. Mo fi Ọlọ́run búra, Àgbàlá Gabriel, I respect the guy. Kì í ṣe pé mi respect ẹ̀, kì í dẹ́ ṣe pé oore tó ṣe a ní kò ṣoore, nǹkan tó ṣe a sọ pé kò dáa. Nítorí ẹ̀yin oní comment wèrè, mo rí comment kan táwọn wèrè kan fi lẹ̀, àwọn idiot kan. Mo lọ wo picture wọn, mo rí pé irú àwọn eléyìí ó rẹ kí kúkú report wọn, kí report wọn ni, because if you come to my page, fi comment táwọn ọlọ́gbọ́n máa rí sílẹ̀. Má wá bí kò wá máa attack mi. Àwọn kan ìkọ́tún bínú irùngbọ̀n mi, ọkùnrin sọ́kùnrin, irùngbọ̀n tó yẹ pé mi tí ò ṣe pé bóyá artificial confirm irùngbọ̀n tí mo fi lẹ̀, ó dà pé òtí ẹ̀mẹ́ tó ń bá yí kíní kan yí lọ́dọ̀ ẹ. Ẹ wá rò pé ẹ lè máa sọ̀rọ̀, èmi máa dá yín lóhùn. Àmọ́ tí bá máa dá yín lóhùn sì máa bọ́ síbi máa wọ yín. Mo rí ìyá kan náà wọṣọ sẹ̀lẹ̀, wọ́n ṣáà ti fi sílẹ̀ à níwọ̀n fílẹ̀. Sórí yín burú ni àbẹ́ ń ṣi èrè, àbẹ́ ń sinwin? Àwọn ò sọ pé nǹkan tó ṣe ò dáa, àdẹ sọ pé nǹkan tó ṣe ò tí ò ṣe ò dáa, bọ̀ nǹkan tí Àgbàlá Gabriel ṣe, wọ́n ní tẹ́ ẹ bá bá ẹran wí, kẹ́ bẹ́ràn wí. Bí ó lójú tèmi, ààrẹ Almaroof, lójú tèmi, èmi ò mọ tiẹ̀, opinion oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ l'opinion. Ẹ mọ̀, ó dàbí pé kò ràn yàn lọ́wọ́. Àìrónà ìwọ náà ó mọ kínní, ó ràn lọ lọ́wọ́, ó wá gbé oògùn yàgbẹ́, ó gbé tìlẹ́gbẹ̀ẹ́. So ó wá fi ìpẹ́ tó ràn lọ́wọ́, inú ẹ̀ máa dùn. Tí inú Muyideen bá dùn nínú Àgbàlá Gabriel, kò ní sọ pé ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ kí n lọ gbégbé ìyá ayé mi. Common sense ní fẹ́yìn òpònú. Ìkan sọ fún mi, ó ní wáyé tèmi ò ṣe gbà á. Mo máa reply yín bì lẹ́yìn tí máa gbé sí yín. Ó ní wáyé tèmi ò ṣe gbé níbi tí Àgbàlá Gabriel gbèdé. Number one, èmi ò ní ìsínú level àwọn tó ń báyàn kọ́lé. Ṣó ti yé yín? Débi pé màá gbé níbi tágbàlá Gabriel gbélé, màá gbé àwọn ẹbí tèmi kàkà tí màá fi lọ gbé ẹni ẹlẹ́ni. Iṣẹ́ tó ń yàn láàyò nìyẹn. So anybody tó ń dáwó fún Àgbàlá Gabriel, ẹ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè tẹ́ bá dá 40 million fún, ó lè ná 25 million, 15 million yòókù àpò ẹ̀ ló wà. Àwọn tó ń ṣe charity, bó ṣe lọ ni. There is nothing wrong about that. Gbogbo yín tẹ́ ń sọ̀rọ̀, àtẹ̀yìn tẹ́ ń bú mi, tẹ́ ń bọ́ bí, tẹ́ ń type, tẹ́ ń sọ pé nǹkan tí mò ń sọ ò dáa, ìwọ mélòó nínú ẹ ló lè gbà? Tó bá jẹ́ o ti lé ní 45 years pátápátá, wà lábúrò 40 years. So kéèyàn kan wá, nítorí pé ò lówó láti tọ́jú ẹ̀gbọ́n ẹ̀, èèyàn kan wá á bọ̀ ẹ̀gbọ́n ẹ̀ sílé, ó wá nà débi pé gbogbo ẹ̀yìn ẹ̀ fàya, àgbàlagbà 40 years, láì ṣe pé ó ṣe ọlọ́pàá. Kódà tó bá ṣe ọlọ́pàá gan, wọn nínà tó yẹ débi pé àmì akọ̀ fún pa ni. Ẹ wá gbé ẹni ẹlẹ́ni, ẹ wá floor ẹ̀. Let's be realistic. Ẹ má jẹ́ ká máa sọ nǹkan tí kò ní make sense. Oníkálukú ní different opinion, but if you have your different opinion, really don't come to page láti búyàn. I'm not talking about you, but àwọn kan ń bọ́ síbẹ̀ yẹn, wọ́n bú mi. Ààrẹ ẹ, kí ni wọ́n lè ṣe? Èmi ṣe mẹ́wàá àrànàrólé. Even gbàdá ṣe Yorùbá Nation tó kíkọ kíkọ, àwa mọ iye owó wa tó bọ́ọ̀dì sí Nàìjíríà. Ẹ̀ ń ṣe èrè ni àbẹ́ ń sinwin? Àwa táwa fẹ́ kí ilẹ̀ Yorùbá kó bọ́nú ẹ̀, tó bá yẹ pé abọ́nú ẹ̀ ní irú àwọn nǹkan báyìí, òfin dè é. Àgbàlá Gabriel ti ṣe nǹkan tó dáa, bọ̀ nǹkan tó wá ṣe tó fi burú yẹn ni ò dáa. Òfin dè é. Àìmọye dáhùn náà lọ. Èmi náà ti ràn án lọ́wọ́ láti patronize ẹ̀.
I gave the guy 6.5 million. Mi ìró mi gbàdé ní kí ni mo ṣe? Ṣèbí mi náà ràn lọ́wọ́ ni. Mélòó nu ilẹ̀ nígbà tí mò ń pariwo? Owó mi tó sì wà lọ́wọ́ ẹ̀, 3.8 million ni. So what are you people talking about? Ìkan wá sọ̀rọ̀, ó lé mi ń jealous. Ẹ̀ ń ṣi èrè, ẹ̀ sínwín, wàláhì ẹ̀ sínwín. Gbogbo àwọn tó ní bad comment yẹn ni o, mo mọ̀ pọ́n máa padà rí. Ẹjọ́ tó rọ ọlọ́ ẹ̀jẹ̀ wá bí ẹ tún bá mi ṣí ẹ̀, ẹ tún bá mi ṣí ẹ̀, ẹ tún bá mi ṣí ẹ̀. Àrólé opinion oníkálukú, put a good comment. Ṣé tó bá bú mi sí abẹ́ comment, ó wá wò pé màá gbẹ́nu rọ̀ ààrẹ àlùmárùfù, èmi á gbẹ́nu rọ̀, máa wo olúwẹ̀ bọ́. Nǹkan tó ṣe tèmi ń sọ pé kò dáa ni wípé wáì tí máa yìí pẹ̀lú gbogbo oore tó ṣe, ó wá lé èèyàn àgbàlagbà sílẹ̀. Ibi tó ti ná ẹ̀ lèmi against o. Gbogbo àwọn tó bá ń ṣe foundation, nobody, ẹ má jẹ́ n parọ́ fún yín. Tó bá yẹ pé foundation ni mò ń ṣe, tó bá yẹ pé ọ̀sán ẹyọ kan yìí ó ní mo fẹ́ fún àrólé lẹ́nìí. Ẹ̀yin èèyàn, ẹjọ́ ẹ má tiẹ̀ jẹ́ fọṣọ sí sápù. Mo fẹ́ ra aago yìí, mo fẹ́ ra cellphone yìí fún àrólé o. Ìkọ̀kan ń ṣe o, kó lè rí máa rí kinní kan o. Ah, cellphone yìí kẹ̀rẹ̀ 40,000 ló bá dé. Táwọn èèyàn bá máa dáwó mọ́nà káì, wọ́n lè dá 200,000. The rest is yours. Bí iṣẹ́ ṣe ń lọ nìyẹn. Àgbàlá Gabriel àti kí náà pé àti Muyideen, wọ́n jọ rọra wọn lọ́wọ́ ni. Come back to brother mi Oríyọmí. I was surprised, but Oríyọmí ó fi ọpọlọ gbé, nítorí mo believe pé ó yẹ kí Oríyọmí Hamzat kó sọ̀rọ̀ yìí pé, "Ah, but pastor, kí ló dé tẹ̀yìn náà jẹ́ kán nà?" Oríyọmí wá sọ̀rọ̀ kó tó make sense. Ó ní àwọn tó ń báyàn ṣiṣẹ́, iṣẹ́ tó ń ṣe lẹ́yìn fún ọ̀gá, ọ̀gá gan ò ní mọ̀. Bọ́ eléyìí, nǹkan tó yà mí lẹ́nu ni, mi ò bá má blame Àgbàlá Gabriel for anything. The reason why tí mo blame ẹ̀, ó fi ẹnu ara ẹ̀ sọ pé mo nà án. Apart from pé àwọn gate man nà án, ó fi ara ẹ̀, ẹnu ara ẹ̀ ó fi sọ. Ó ṣe mistake mẹ́ẹ̀, mistake ẹ̀kọ́ tó ń ṣe nìyẹn. Beating a married man kò dáa, even kó má jẹ́ married man. Àrólé, ìlú òyìnbó lèmi àti ẹjọ́ wà. Jẹ́ kí n wò, second to the last born mi, ó ti lọ 20. Mo lè bá wí ni, mo kàn lè bá wí pẹ̀lẹ́nu mi ì tó bẹ́ẹ̀ kí n gba létí. Ìgbà tí mò ń nà wọ́n ní kékeré láti jẹ́ kán mọ̀ kó tó gbọ́n, ó yàtọ̀. So ẹ̀yin tẹ́ máa ń fi comment lẹ̀, ẹ má wulẹ̀ blame ààrẹ. Ẹ kàn listen sọ̀rọ̀ tí mo sọ, ṣó make sense àbí kò make sense? Àyọ̀ká, mo rí yín lérí bí. Ṣó make sense àbí kò make sense? Ẹ̀sìn ọ̀tọ̀, mo ń ràn yàn lọ́wọ́ ọ̀tọ̀, mo ń ṣe nǹkan tó dáa fún yàn ọ̀tọ̀. Tí n bá wá ràn ẹ́ lọ́wọ́, tí mo ní pé à mo fẹ́ kọ́lé fún ìyá gbóǹkan o, ìyá gbóǹkan ti ra lẹ̀ títí ẹ̀, ilé tí ìyá yẹn kọ́, ó help ẹ̀. Ṣé ẹ̀ ń sọ fún mi pé owó tí wọ́n ń send láti ìlú òyìnbó yẹn, gbogbo owó yẹn náà fi ṣe ni? Àní blame ẹ̀, iṣẹ́ tiẹ̀ ni. Torí Yomi Hamzat bá báyọ̀ gba kọ́nẹ́ kínní donation, tó bá yẹ pé 400,000 ní èèyàn yẹn náà fẹ́ fún, tó bá dá 1 million fún, ṣó máa kó gbogbo ẹ̀ lẹ̀ ní? Ó lọ́mọ iṣẹ́ tó máa fún lówó iṣẹ́ náà. Ṣé ti gbàgbé pé Oríyọmí ní cruise? Ó kéré jù bí ṣe wò á ní tó 15 to 20 employee tó gbà sílé. Same thing apply to Kọ́lé Olótù. Tí Kọ́lé Olótù bá báyọ̀ gba 40 million naira, ẹnu tèmi ti ẹ̀fẹ̀ mi ìpowó kékeré, tó bá gba ₦40 million, ṣé ẹ tí wọ́n dẹ̀ dá 60 million, so ẹ expect Kọ́lé Olótù kókó 40 million yẹn kókó fún, àbí kókó 60 million yẹn fẹ́ tó bá gbowó? Àwọn workers ẹ̀ ń kọ́? Ẹ remember wípé àwọn kan ló ń fídíò. Ẹ remember pé àwọn kan náà set kí Kọ́lé Olótù tó dé. Mo ti lọ sí show Kọ́lé Olótù. Tí ìbá ti ṣe mistake, bóyá kí ni o ṣe aṣọ tí mo wọ̀ yìí gan ni mo wò ó ti pẹ́ tó ti yé. Mo ti lọ sí show Kọ́lé Olótù. Àwọn crews ẹ̀, wọ́n máa jókòó àtẹnu ọ̀nà láti máa kí yín. Ó ń sanwó fún wọn. Same thing apply to Oríyọmí Hamzat. So same thing apply to Pastor Gabriel. I'm not here to correct anybody, but at least sí opinion tèmi lèmi sọ. Kì í ṣe dandan kó gbà á, kì í ṣe dandan kó love ẹ̀, but don't come to my page and leave bad comment. Tó bá ti wá sí page mi, tó fi comment tí ò bọ́ sílẹ̀, kàkà tí máa fi wá reply yẹ, màá máa report ẹni.
Àwọn comment kan wà tó yẹ pé mo rí báwọn èèyàn ṣe kọ pé ààrẹ lóòótọ́ nǹkan tó ṣe yẹn ò dáa bọ̀, kí àwọn èèyàn má sọ olóore di ẹlẹ́tẹ̀ẹ́. Mo ní bẹ́ẹ̀ ni, òótọ́ ni, bọ̀ kí ṣe pé kò bá bẹ̀ kò ní ìkọ̀ ọ̀dẹ̀ kan sọ ìkọ́ lòun Ìdòwú ẹni tó rí ẹ̀ ò pé ó sọ ní ké ó ní òun rò pé bẹ́ẹ̀ mi ìkọ́ ní bẹ́ẹ̀ mi ṣe òun rò pé bẹ́ẹ̀ mi ṣe ń tẹ̀lé Sunday Igboho, òun rò pé mo lọ́gbọ́n lórí. Mo wá rí i pé àwọn òmùgọ̀, nítorí pé ó ti rí owó ra internet, ra network, ó ń bárù èmi sọ̀rọ̀. Irú èmi tó yẹ pé tó o bá rí ìyálà ìyá ẹ̀ wọ̀n bí ẹ dá kó sọ to my face torí o bú mi, ọ̀ bí ẹ dá kó rí mi wọ́n nà wọn kó ní yes, èmi ni mo bú ẹ. Àwa náà lẹ́rù kú, èmi ò ń ká mi o, àwa náà lẹ́rù kú o. Tọ́ba lẹ́yìn ọmọ ògbóró confam ni mí. Wọn ẹnu gbogbo ẹnu ni mo fi sọ, lọ́yọ̀ọ́ ni, lẹ́kọ̀ọ́ ni, lẹ́gbàá ni, wọn bí irú yín tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ dá kò rí èmi wọ́n nà wọn kò ní aláàjì ó gọ̀sẹ́ wọ́n á nù ẹ̀ bolẹ̀ mi fẹ́ mọ́rọ́ agbára tó ní. Ó wá ní òun rò pé bẹ́ẹ̀ mi ṣe ń tẹ̀lé Ìgbòho, èmi gbọ́n ni, èmi ń tẹ̀lé Ìgbòho, abẹ́ ń ṣi èrè, abẹ́ sínwín àbúrò tèmi àbí Ìgbòho ń tẹ̀lé èmi. Tá a bá ń sọ̀rọ̀, ẹ kàn máa wá nǹkan tó yẹ kàn máa fi sọ̀rọ̀. Ó ní yín ò pé àwọn ọ̀rọ̀ tí àwọn ọmọ Yorùbá ṣe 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 tẹ́ fi jẹ́ ká kí tí Yorùbá Nation tẹ́ fi dàrú rèé. Now we are talking. Ẹ jẹ́ kí wá sòótọ́ ọ̀rọ̀ fún yín. Fún ẹni tó bá fẹ́ gbọ́, ẹ bá mi ṣe ẹ̀, kì í ṣe dandan. Àwọn ò gbowó lórí ẹ̀. Ẹ rí i pé tó bá gbé mo jẹ́ ẹni tó ń gbowó ni, màá máa fò jáde lójoojúmọ́. But ọ̀rọ̀ tó bá ń trend, let us be realistic. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tọ́rọ̀ bá ń trend, tí nǹkan kan bá important fún yàn pé ah ah, kíní yìí o, nǹkan tó important ni, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Kì í ṣe pé bóyá mo wá débi ẹ ààrẹ ó wá ń sọ̀rọ̀. Let's be honest, let us be honest. Why tí odidi ọmọ 29 years tó wá ṣé irú èmi arágbàdá Gabriel máa pè ń bàbá ẹ̀sìn òṣì tó fi ń bayé wa jẹ́? Kírísítẹ́nì náà ń bayé wa jẹ́, Muslim ń bayé wa jẹ́, àwọn aláwo náà ń parọ́. Ṣé ẹni tó yẹ kó àtàkọ́bí mi ẹgbẹ́ ni wọ́n, àkọ́bí mi gan jùlọ, ṣé irú yẹn lèmi máa pè é bàbá tí ò bá sì pẹ́ ẹbẹ̀ sì jẹ́? Ṣé àwọn Júù tó gbé ẹ̀sìn wá fún yín, wọ́n ní kẹ́ bá pè yàn kan ní bàbá? Olórí burúkú ẹlòmíì, àtọkùnrin àtobìnrin, ẹ má bínú o. Ẹni tó bá bá wí kàn mú ibẹ̀ kó lọ tún ṣe. Tẹ bá rí ọkọ yín, ẹ lè kúnlẹ̀ fọkọ yín nínú ilé, bọ̀tẹ bá rí àwọn pásítọ̀, ẹ kúnlẹ̀, ẹ lè kúnlẹ̀ láti Mile 12 kẹtì máa kúnlẹ̀ bọ̀ ipe ah, pásítọ̀ kìíní kan ẹ lẹ́sà. Ẹran tó dáa jù nínú ọbẹ̀ ní idiot àwọn obìnrin míì. Ẹ má bínú o, ẹ gbọ́ bí yẹn sọ, mo ní idiot àwọn obìnrin míì tó bá bá ẹ wí, o lè wá comment náà máa bù sínú ẹ̀fọ́ aláwọ̀gbà, ẹ̀fọ́ tó yí láta èdè gbogbo ẹ̀, wọ́n gbé lọ fún pásítọ̀. Bẹ́ẹ̀ ni, let's go wá gbà yìí, wọ́n gbé lọ fún pásítọ̀. Àwọn ọkùnrin míì náà, owó tó yẹ kó fúyàwó wọn nù lé, bóyá ìyàwó ẹlòmíì, bóyá kò change drawers ẹ̀ láti bí ọdún kan, bóyá ló change bra àti pátá, bóyá ló change ẹ̀, ìkan ló ń wọ̀, bóyá méjì mẹ́ta ló ń change ẹ̀. Rí àwọn ọkùnrin míì, owó yẹn, kàkà tó yẹ kó fúyàwó wọn kó wọṣọ sára, owó wọn lọ mú envelope, wọ́n bá mú envelope pàrà báyìí wípé wọ́n lọ gbé fún pásítọ̀. Ìyẹn àwọn ọkùnrin ìgbà tó ò nígbàgbọ́ lórí ara ẹ̀. Ẹ wá wí tán, àwọn idiot kan wá ń comment lórí bí orí yìí ti burú. Ẹ̀ẹ̀mẹ́ndẹ́ ń bá sọ̀rọ̀ ni. Èmi ò sínú àwọn tó ń jókòó kan wá sọ pé kí lèmi lè ṣe. Ṣé Gabriel ṣàgbàlá Gabriel ní nǹkan kan tírú àwa yìí ò ní ni? Abẹ́rò pa àwa ṣeré lamẹ́ríkà ni? Abẹ́rò pa àṣẹ̀dá Amẹ́ríkà lọ́dún kan ni? Ẹ́ àbí kí kó di dandan kí n bọ̀tà kí wàá máa flaunt lé mi pé ilé tí mo kọ́ rèé, kẹ́ lè ríbi wá jà mí lólè? Ẹ̀ ń ṣe èrè mi gbọ́jú yín lọ. Ìgboro lọ̀gá wà látàyè white ẹ̀ làwa ti wà ń gbòòrò. Tẹ́ ẹ bá rò tọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ. Ẹ bá mi share ẹ̀. O like mi o, o like mi o, please just share it. Mi tiẹ̀ kí àbóyẹ ẹ fẹ́ ràn mí àbẹ́ ẹ fẹ́ ràn mí, ẹ kàn share kínní yẹn. Ẹlòmíì wàá rí ọpọlọ, wàá rí nǹkan mú níbẹ̀. It's not that bóyá Àgbàlá Gabriel ò ṣe dáadáa, but nǹkan kan wà lẹ́tìláì wàá rí pé ẹ̀yin èmi àti ẹjọ́ wò ó, èèyàn yẹn ti ṣe orí kan lọ fún ẹ o tó ti wọ bí 100%. Ṣe rí mistake ẹyọ kan tó bá ṣe báyìí, á dẹ̀ bá gbogbo ẹ̀jẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kí lẹ rò pé Yorùbá ṣe ń sọ fún yín pé tẹ́ ẹ bá pa ẹran, bí ẹran ṣe tó gàbàrà tó tó màálù, bó ṣe tóbi tó, kí lẹ mọ̀ tó bá jẹ́? Ẹ̀yin ẹ jẹ́ kí òróǹro kó já sínú ẹran, Wà látara kò sẹ́ni tó máa lè jẹ ẹran yẹn, kò síbẹ̀ ṣe lè ṣe tó kò ní dùn. Ìyẹn náà pè ní òróǹro. Ọpẹ́yẹmí Àyìndé, mo rí yín. Ìyẹn náà pè ní òróǹro. Stone Stone Corner Peter, báwo ni Adékúnlé, mo rí yẹn. Ìyẹn náà pè ní òróǹro. Òróǹro gangan ló ṣẹlẹ̀ sí Pastor Gabriel. Ó ní kó lọ túbẹ̀ ṣe. Tó bá jó lẹ́lòmíì, tírú nǹkan bẹ́ẹ̀ yẹn happen sí nínú ọgbà yẹn, ẹ sọ fún pásítọ̀ kó lọ túbẹ̀ ṣe. Mo kí gan, mo yìn, mo gbóṣùbà fún ibi tẹ́bi ti against ẹ̀. Ó ní òróǹro ẹyọ kan, òróǹro kékeré. Oríyọmí Hamzat, brother mi, tó bá gbọ́, mo ti sọ̀rọ̀. Bàbá mi kọ́ ló lóòtú, ọmọ ọmọ àdábánijà, tẹ́ ẹ bá gbọ́, sọ̀rọ̀sọ̀rọ̀ ní gbogbo wa, a kàn good jura wa lọ ni. Ọ̀rọ̀ wa dàbí Wàsíù Barrister, Kollington, Wàsíù Àyìndé, K1 The Ultimate, Òṣùpá. Oníkálukú mọbi tí wọ́n gbé lọ. KS gan àti màlá ọmọ mi, wọ́n mọbi tí wọ́n gbé ọ̀rọ̀ lọ. Òróǹro lásán òun ló fẹ́ baṣẹ́ Gabriel jẹ́. Bọ̀kan tí òfin lè baṣẹ́ ẹ̀ jẹ́ ni pé wọ́n ní ẹ̀yìn kan ti apologize. I don't care. Reason tẹ́bi ṣe wálé ni pé àwọn tí kò get ọ̀rọ̀ mi, mélòó nínú yín, ẹ̀yin tẹ́ fi bad comment lẹ̀ lánàá? Sunday Adébáyọ̀, ah, bàbá mi, kò ní bàjẹ́, mo gbà fún ẹ. Mélòó nínú yín lẹ lè gbà kí Pastor Gabriel of 30 years old, tó bá jẹ́ ọmọ 30 níwọ gangan, kó wá gbọ́ pé Pastor Gabriel ó na ẹ̀gbọ́n ẹ̀ nítorí pé ó ṣoore fún oore yẹn náà, sọ wípé ó ṣoore, ó wá fi oògùn yàgbẹ́ tì í? Mi ò bá má jáde lẹ́nu bọ̀, mo rí pé tí bá ní kí n máa reply comment àwọn dìndìnrín àtàwọn òpònú àná yẹn, wọ́n ń ṣe fans mi náà, so I don't care, torí mo ti rí tí bá ti click, bá rí pé follower eléyìí ò ń ṣe followers mi. Àwọn èèyàn mi gidi, tẹ bá rí àwọn followers mi, àwọn lè bá rí lórí bí tó máa ń wò mí ní time yẹn. Àwọn tó máa ń wò lẹ́yìn, àwọn náà máa ń fiyọ̀ sí ìmí tó yẹ pé ọmọ mi, third born mi lásán, gbogbo àtọ́sọ̀ ìkọ̀kọ́ nu wọn ò lówó tó máa bẹ́ mi sọ̀rọ̀. Ìkan sọ pé ló lè mi ní ó ṣe béèrè lọ́wọ́ ọmọ daddy ẹ̀. Ta ló lè gbà kí wọ́n na bàbá ẹ̀ bẹ́ẹ̀? Tó bá jẹ́ ọmọ 25, ó bá jẹ́ ọmọ 20 years old ní ẹ́, bàbá ẹ̀ dẹ̀ wà ní 40, wọ́n wá ti torí pé wọ́n ẹ̀pù bàbá ẹ̀ fúnra rẹ̀ ló máa lọ mú bàbá ẹ̀ kú òun bẹ̀. Bàbá ẹ̀ wá sí ẹ̀yìn ẹ̀, ó wá rí ẹgba àpá. Ṣe rò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Pastor Gabriel, you are very wrong. Àgbàlá Gabriel, ó wrong níbẹ̀ yẹn. That is the only mistake. Òróǹro ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ o. Ìwọ ni kò lọ wá mùdùmùdùn tó máa fi dùn. Òróǹro, màá kọ́ sí topic kìíní pé òróǹro ni n tó ṣẹlẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ ẹ rí i pé mo máa ń sọ fún yín pé tá a bá ń sọ̀rọ̀, inú ọ̀rọ̀ lọ̀rọ̀ ti máa ń wá. I respect the guy, but guess what? Iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe o. Ẹ gbàgbé kó jẹ́ pásítọ̀ o. Yeah, a ti rí alẹ́ Almaroof 200,000 láti Amẹ́ríkà, a ti rí 100,000 láti London, a ti rí bó ṣe ń ṣe pásítọ̀ ló ń ṣiṣẹ́ owó, ìrànlọ́wọ́ ló ń ṣe, but ìrànlọ́wọ́ ẹ̀ ti fẹ́ kó bá, because ó yẹ kó náà rò ní right sense ẹ̀ wípé kó ó yẹ kó ṣí ọpọlọ wípé báwo ni màá ṣe máa dá 30, 40 years old man dọ̀bálẹ̀. Yeah, I apologize, man. I don't even give a fuck about ko apologize àbí kò apologize. We can't let it go. Let me say my stuff. Irú àwọn tá à ń sọ rèé. You have to listen láti bẹ̀rẹ̀. Tẹ́ bá ti bọ́ sáàrin, ẹ má kàn máa comment. That's what I don't like about people. Ah, ní kò apologize. But most bí yẹ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí pásítọ̀ yẹn, kí ló pe orúkọ ẹ̀ náà ẹ̀ tiwa, nǹkan tí mò ń sọ tiwa láṣẹ. Ok, ẹ ò lè control mi. Mi bá sọ fún ẹ pé bóyá kò, you can go on your page and open your page and see something. Gbogbo ara lọ́rọ̀ láti lè sọ, kò ṣe gbogbo ara lè face camera, because that statement, I apologize, man. Kí ló mean? What do you mean? Tó bá apologize yẹn ní ká máa sọ̀rọ̀, ṣé mi nìkan ni àwọn èèyàn gbẹ́nu sí, oníkálukú ń sọ̀rọ̀. Nǹkan tí inú mi ṣe dùn ni pé mo wá notice pé 80% ló wà lẹ́yìn Muyideen. Why tó ṣe nu ẹni ẹlẹ́ni? And the reason tí mo sọ tí mo fi wá bì ní pé kí ló dé tí àwọn èèyàn ò ṣe sọ òótọ́ ọ̀rọ̀? Mo dẹ̀ fi yí ẹ tí wàá láṣẹ yí pé òróǹro ni nǹkan tó ṣẹlẹ̀ sí Pastor Gabriel, kẹ́yìn náà lọ tún bẹ̀ ṣe ni. Ó bá èmi gangan wí, ó bá gbogbo wa wí pé ká lu ọgbọ́n, ká fi ọpọlọ sí pé tírú nǹkan báyìí bá máa ṣẹlẹ̀, tó o bá ràn yàn lọ́wọ́, ẹ má fògùn yàgbẹ́ tì í. Mo sọ pé nísìsiyìí tí mo ṣe padà wá ni pé nítorí àwọn tó ń fi bad comment sílẹ̀, I can't be replying everybody one by one. Ó ti yé yín, ẹ̀yin náà wò ó sìn, gbogbo yín lẹ̀ ń sọ̀rọ̀. Ṣe rí nǹkan tó máa wà lẹ́yìn ẹ̀fà, nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà kò ń ṣe ẹ̀fà o, ọ̀fà ó ju òjé lọ. Ṣe rí pásítọ̀, ṣe rí bọ̀bọ̀ Muyideen nìyẹn ẹ́ tí ó bọ́ síta yẹn, within 24 hours wọ́n ti ṣí TikTok fún. Ọ̀rọ̀ tẹ́ máa padà gbọ́, ẹ̀ mà ní like ẹ. Èmi ò ní kéèyàn má support the man of God. He's a man of God, I know. Yeah, thank you, Ayomiku. What is wrong is wrong. Ó lè ní ṣe pé ní òróǹro ní ọ̀rọ̀ Muyideen àti Pastor Gabriel. I know we are all in the diaspora. Ẹ ok, tí wàá làṣẹ ṣé mo ṣẹ̀ṣẹ̀ mẹ́rin tó sọ ni, ẹ má bínú. But that statement of yeah, apologize man, mo mọ irú statement yẹn now. Àjọ wà ní diaspora ni, you can't be using that kind of statement fún mi. Bíi pé o mọ̀ láìpẹ́ mi mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣé ẹ̀yin fúnra yín ẹ lè ná ọmọ yín? Ọmọ 25 years, ẹ tó bẹ́ẹ̀, wọn bí dákẹ́ gba létí. Tẹ bá nà án kọ̀ọ̀rọ̀ àfi ọmọ tó yẹ pé ẹ tí ẹ lè ná nì. Ṣé mi tó yẹ pé last born mi gan lọ pé 17. Tí bá nà án sí, tó bá dákẹ́, tó bá tún nà ọmọ tó yẹ pé àpò wọn ni náà, ọmọ tèmi ò ṣe rí o, torí mo train wọn. But ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ìlú tá a wà yìí, mo ti rí bàbá tó gbọ́ ọmọ ẹ̀ létí, tó ọmọdé yọ̀ ẹ̀ṣẹ́ sí bàbá ẹ̀, ó nà án bolẹ̀. Mo ti rí ìyá tó sọ fún ọmọ ẹ̀ pé kó sọ̀rọ̀, tọmọ ẹni "Shut up, mom," ó dẹ̀ gbá létí. Nàìjà náà ni o. Ká tó ń bọ̀ ti 40 years old. That's what I'm talking about. You guys need to understand me. Tí bá ń sọ̀rọ̀, ọpọlọ lèmi máa fi ń sọ̀rọ̀. Èmi ò take a side. Ṣé Muyideen fẹ́ fún mi lówó ni? Ságbàlá Gabriel fẹ́ fún mi lówó ni? Bọ̀ ó tọ́ ọ̀rọ̀ tó lè jẹ́ kí gbogbo wa gbọ́n, ká mọ nǹkan tá à ń ṣe. That is the point. That is exactly what I'm talking about. Ẹ mọ̀, tá a bá ti ṣe nǹkan yẹn, nǹkan yẹn ní kẹjẹ́ ká wò. Ẹ mọ̀, ó ṣe pé bóyá tí a bá ń ṣe nǹkan, ká kàn wí pé a kàn lè sọ̀rọ̀ àbá a kàn lè comment. No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ yín, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká bá a listen sí ìpolówó yẹn, má bínú.
Lára ohun tá a fi mọ ọmọ Yorùbá àtàtà òun ni ká wọṣọ kó gún régé, ká wọ bàtà tó bágbà mu, ká sọ ẹ̀gbà ọwọ́ àti ti ọrùn, ká wá wé gèlè tàbí ká lo fìlà bí ọba tá a jẹ́. Èyí gangan làmì tá a fi mọ ọmọ Yorùbá àtàtà. Láti wá rí aṣọ òfì, bàtà ọlọ́kan ọ̀jọ̀kan, ẹ̀gbà ọwọ́ tàbí tọrùn tó bòde mu, ẹ máa lọ tààràtààrà sílé iṣẹ́ Aniki P Enterprises lábẹ́ aláṣẹ àti olùdarí màmá wa Erelu Ọ̀kín Níkẹ́ Pẹ̀lá, ọmọ wọn ní Ìṣẹ́yìn Òrò òrò, ọmọ ẹbẹ dímọ̀kọ Ìṣẹ́yìn ilé aṣọ. Láì tí ì wí jìnnà, ẹ ti mọ̀ pé bí gangan lójúlówó aṣọ òkè sọlẹ̀ sí. Àwọn aṣọ òkè tó bá gbà mọ́, tó lálòpẹ́, àtàwọn bàtà oríṣiríṣi bíi Gucci, Versace àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn fìlà tó bóde mu, kódà a tún lè bá ń ṣe bàtà àti fìlà tí ó máàcì ara wọn. Àwọn èèyàn ńláńlá tó gbayì láwùjọ ni wọ́n mọ̀ wípé lọ́dọ̀ Àníkí P Enterprises nìkan ńlẹ́tìlẹ́lásọ òkè, gèlè, fìlà, bàtà tó yáàyè, tó bágbà mu, lọ́wọ́ tí ò gúnpá àtọwọ́ tí ò jára lọ. Láti wá ara títí ẹ, ẹ máa lọ tààrà sọ́dọ̀ Àníkí P Enterprises ní shop 1516, Ìkòròdú Shopping Plaza, Ìta Ẹlẹ́wà, Ìkòròdú, Lagos. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí bó ṣe lè ra títí ẹ, ẹ kàn sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08023694908, lẹ́ẹ̀kan sí 08023694908 tàbí 09058612882, lẹ́ẹ̀kan sí 09058612882. Àníkí P Enterprises, kọ́níbàárà wa jáde bí ọlọ́ba, kó gbayì láwùjọ, ìlú jẹ wá lógún.
Ẹni gbọ́ yẹn, Àníkìpì, ọmọ bàbá mi Professor Pella, ẹ àwa náà ti ra aṣọ lọ́dọ̀ wọn, a dẹ̀ ti ra bàtà lọ́dọ̀ wọn. Ó dùn mí pé mi lè gòkè kí fi hàn yín. Confirm ni aṣọ tẹ́ ẹ bá rán irú aṣọ yìí, wọ́n lè fi design aṣọ yìí sí bàtà tẹ́ ẹ ti ra gan, wọ́n á tún bá yín gbélé, wọ́n á bá yín ṣe ìlẹ̀kẹ̀ tó gbayì láwùjọ tọlọ́ba, gbogbo ẹ̀ ló wà. So ẹ̀yin èèyàn mi, ìyá mi Tolúwa làṣẹ, Ọlọ́run yẹ kó bàjẹ́. Ṣe rí ní ẹ̀kọ̀ọ̀kan tá a bá ti rírun nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká kàn mọ̀ wípé nǹkan tá a bá máa ṣe oore fún yàn, ẹ ṣe oore yẹn.
Okùn lélẹ̀, ẹ ju okùn ẹ̀ sílẹ̀ gàbádáyà. Olúfowóbí, God bless you. Oore tó bá ti ṣe, ju okùn ẹ̀ sílẹ̀. Yorùbá máa wá ń pa òwe kan, wọ́n nítorí ìrègùn la ṣe ń ṣoore. Yorùbá ló sọ bẹ́ẹ̀ o. Ọmọ Yorùbá làwa, èmi ò ń ṣe bọ̀tá, mi ò kàwé. Ìwọ̀nba tí mo kà ní Nàìjíríà, mo dẹ̀ tún ka díẹ̀ sí, mo fi gbọ́n, mo fi lè kọ́, mo fi lè kà níwọ̀nba. Èmi ò ń ṣe professor, so tí n bá tàbọn, ẹ má wulẹ̀ blame ààrẹ kó tàbọn. Mi ò kàwé bọ̀, mo kọ́ pọlọ, mo dẹ̀ ka ìwọ̀nba díẹ̀. Mi ò dẹ̀ ń ṣe stark illiterate. Ó ti yé yín? Ọpọlọ ní kẹjẹ ká máa fi gbé. Tí o bá ti fúnyàn ní nǹkan, ju okùn ẹ̀ sílẹ̀, nítorí pé wọ́n ní orí lóore ń wọ́tọ̀ nítorí ọjọ́ míì ni. Bọ̀ àwọn bàbá wa tó wá ní pé nítorí oore la ṣe ń ṣìrègùn, ṣé oore yẹn nítorí ọjọ́ iwájú. Ẹni tó fún ní 20,000 lénìí, wàláì, ó lè padà wá jẹ́ pé ẹni tó máa fún ẹ ní ₦200,000. Mo gbọ́ nǹkan tí pásítọ̀ yìí sọ, alájà ló ṣe, mo ti gbàgbé kí lórúkọ bọ̀bọ̀ tí wọ́n rán ní ẹ̀wọ̀n gbà kan tó jáde yìí. Ó sọ̀rọ̀ ìyà tó jẹ́. So oore tó bá ṣe yẹn, Abọ́sẹ̀dé, mo rí ẹ, oore tó bá ṣe yẹn, ìwọ wòó pé ó ṣoore yẹn nítorí ìjọ́ tó bá máa ṣèrègùn. Thank you, Tiwalase. Now you are getting me. Ó ṣe rí sister, ẹ lè fẹ́ kí n lọ́ bìbà yìí o. It should stop lóòótọ́, but you know why? Èmi sọ nǹkan kan lánàá. Òun ló ní community tó rà and is doing everything possible láti jẹ́ pé kó n build the community yẹn. But guess what? Ó yẹ kó stop láti máa build the house fún àwọn èèyàn lóòótọ́, but ilé tó bá kọ́, tí ò bá ṣe ilé ìta, tó bá jẹ́ inú ilé community ẹ̀ ni, ní gbogbo ayé lè ti kú, á wá di wàhálà torí àwọn ọmọ tóun bá bí, àwọn adúlọ ogán lè ti kú. Wọ́n wá di pé bàbá mi ló nílẹ̀ bí àfẹn tó bá fún ní power of attorney ilẹ̀ yẹn gangan sí certificate of occupancy, C of O. Tó bá máa help èèyàn, àìmọye tó ti help lórí bí wọ́n ti náwó tán, àìmọye tó ti dá 4 million fún, àìmọye tó ti dá 5 million fún, àìmọye tó ta autocratic mọ́tò rọ́ tọ́ra fún wọn, tá à ń rí gbogbo ẹ̀ lárí àkànṣọ̀rọ̀ ní torí àwò sínú ságà yẹn. Àìmọye bẹ́ẹ̀ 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 lọ, wọ́n máa náwó tán. Ẹni tó bá fún lówó lẹ́ẹ̀kan, ó ti lẹ́ẹ̀lẹ́sìn ẹ̀. Ìyẹn tó bá wò pé nǹkan tó ń lẹ́ nìyẹn, orí ẹ̀ pé statement tó ọ̀tà jáde yẹn kò yẹ kó sọ ní live program pé mo nà án ní tó jẹ́ káwọn èèyàn against ẹ nìyẹn. A lè fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Brother mi Sunday, ẹ jẹ́ ká jẹ́ kó mọ ìyàtọ̀ nínú igbá àti agbọ̀n. Ìyàtọ̀ wà nínú ọwọ̀ àti ọwọ́. Ọwọ̀ ó ní àwọn Yorùbá ń pè ní ìgbálẹ̀, ọwọ́ wa ó yàtọ̀. Ṣé ní ẹ jẹ́ ká jẹ́ kó mọ ìyàtọ̀. Èmi ṣe Yorùbá ní school. Ṣé rí, a kì í ṣe kinní kan ká ṣe kinní kan náà máa ń sọ. Oore tó ṣe é sìn, ó ti dìbìmọ̀ lọ́wọ́. He is very wrong. Brother mi Sunday, mi ò ní pẹ́ lórí ẹ̀, máa stop it. It's very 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 wrong. But tí a bá ṣọ́ra, level tí wọ́n ń gbé ọ̀rọ̀ yìí lọ́sìn, wọ́n máa pín ká bí ọ̀rọ̀ Mohbad. Ẹ máa wò mí, èmi ààrẹ Almaroof, èmi ti sọ̀kan tèmi máa sọ o. Tí bá tún wá jáde lẹ́ẹ̀kan sí pé mo rí nǹkan kan tó important ni, èmi ò ń bá wọn pẹ́ lórí ẹ̀ because mi ní time. Time gan run against me. I have to go to work. Èmi náà lọ́fíìsì tèmi tí mò ń lọ ṣiṣẹ́, tí màá jókòó, tí màá pawó èdè. So mo kàn, thank you from Australia, TJ, God bless you. Mo kàn wí pé why tí àwọn èèyàn ṣe máa ń make some certain comment tí kò sí ọpọlọ níbẹ̀. Ẹ máa make comment sí abẹ́ nǹkan èèyàn, ṣódà ká máa report nítorí pé tó bá fẹ́ comment báyìí, wọ́n lè ná block ẹ for 20 days, wọ́n lè ná block ẹ for 25 days. Ẹ fi comment yẹn lẹ̀. Kì í ṣe pé ẹ tó sọ̀rọ̀ ní kẹ́ ẹ bú, ẹ correct ẹ. Àmọ́ wọ́n tó o bá ti gbà wípé nǹkan tí Pastor Gabriel ṣe láti nà máa yẹn tó ṣoore fún, Ó dáa, Ọlọ́run á ṣerú ẹ̀ fún ẹ. Ìyà yẹn á jẹ bàbá ẹ, á jẹ àrọ́mọdọ́mọ ẹ, nítorí pé ẹni tó bá ṣèyàn lóore má fi ògùn yàgbẹ́tì ṣóore kó mójú kúrò bẹ́ẹ̀ ni. Ìtorí ẹ̀ náà ni Yorùbá ti sọ pé nítorí kíní làwọn ṣe ń ṣe kíní, wọ́n ní nítorí pé kéèyàn lè ṣe, nítorí pé kò lè ṣe èrègùn àbíbá náà tiẹ̀. Mo ti gbàgbé bí ṣe pèdè yẹn sìn. Ẹ mọ̀ ẹ, a kàn máa fi ọpọlọ wálẹ̀ yìí pé ah, ẹ tí mo fẹ́ ṣe lóore yìí o, nítorí oore la ṣe ń ṣèrègùn o, nítorí tọjọ́ tí ẹni tó ṣoore fún tó bá lọ gbé ọwọ́ kan tí ò da nípa ẹ̀, wàá wá kọ̀ lẹ̀ bá pé àà, ó ti gbàgbé ni, ó ti ya gbàgbé nìyẹn pé fóònù ẹ kó tó di pé òun lo Samsung, kó tó di pé òun lo iPhone 15, ṣòro ti pé tọ́nà sọ́bẹ̀ ni mo rà fún èmi máa mo kọ́kọ́ ra tọ́nà sọ́bẹ̀ fún ẹ. Ṣó ti gbàgbé pé mi mo kọ́kọ́ ra iPhone 6 fún ẹ, ò mà ní fóònù? Ṣó ti gbàgbé pé Android àkọ́kọ́ tó kọ́ jáde ní 7 years ago, èmi máa mú fún ẹ, ó ti gbàgbé? Ṣó ti gbàgbé pé first car tó o rà, owó mi wà ń bẹ̀? Ṣó ti gbàgbé pé ilé tó o kọ́, mo wà nínú ẹni tó yẹ tó fún ẹ lówó tó o dá padà? Ṣó ti gbàgbé pé your first house tó o rent, ṣó ti gbàgbé pé mo fowó kún fún ẹ? Ṣó o ti gbàgbé pé gbà tó ń lọ school, owó mi wà nínú school tó fi jáde? Ṣó ti gbàgbé ni nígbà tí mummy ẹ sick, ṣó ti gbàgbé pé mo fún ẹ lówó ń bẹ̀? Èmi nìwọ wá ń bá sọ̀rọ̀. Ìyẹn ni Yorùbá máa ń sọ. Number one, my advice ẹ, ilé tó ń kọ́, gẹ́gẹ́ bí nǹkan tí tó wà láṣẹ sọ, ẹ stop láti máa bá àwọn èèyàn kọ́ ilé fún àwọn èèyàn. Ẹni tó bá fẹ́ ràn lọ́wọ́, make sure pé ó ti níbi tó ń gbé, ó lè bá tún ṣe. Ẹ bá wọn sanwó apartment ilé wọn fọ́dún 5 àbí ọdún 4. Ẹ fún wọn ní owó. Ìmọ̀ràn ni, kì í ṣe dandan kó tẹ̀lé o, but ìmọ̀ràn tèmi fún Pastor Gabriel nìyẹn. Tó bá rẹ́ni tó fẹ́ ràn lọ́wọ́, tó gba donation fún, tó bá lẹ́yìn apartment tó dáa, ẹ bá tún ibẹ̀ ṣe, ẹ bá sanwó ọdún 5, ẹ fún lówó tó lè fi ṣòwò. Tó bá wà bàjẹ́, ìyẹn kù sí lọ́wọ́. Number two, tí àwọn èèyàn bá gbéṣẹ́ wá fún yín, ẹ wádìí ẹni tó jẹ́ dáadáa. Níjọ́ tó lọ mú Muideen, ibi tó ti ń tajà ló wà, ó dẹ̀ ń ta chájà. Ọ̀gbẹ́ni yẹn ò jalè, ibẹ̀ yẹn ló ti jẹ̀bi. O ò bá má wàá lù ú, o ò tún wàá lù ú lásán, àwọn boys tẹ́ tó ń fi ṣiṣẹ́, wọ́n tó ń lù wọ́n. So number two bẹ́ẹ̀ ni pé ẹ control àwọn tó ń bá ẹ ṣiṣẹ́, fún wọn ní warning gidi, nítorí ó dàbí pé thug làwọn tẹ́ ẹ gbà síbẹ̀. Ara wọn ló wá ń comment, torí mo rí pé àwọn ọmọ tí ìgbà tí mo lọ wò, mo rí pé wọ́n wà lábẹ́ ẹ, mo rí pé àwọn ọmọ tí òun fún lóúnjẹ ni, tírú àwa yìí náà lè bọ́. Bẹ́ẹ̀ ni kò ṣe tẹnu, a lè bọ́ wọn. Bó tiẹ̀ ṣọdún kan ní bá ní mo lè bọ́yàn fọdún kan, oore ńlá ni mo ṣe ti bá lè bọ́ ẹ fóṣù 6 gan, kó tó bọ̀ sí pé mo ní òkè owó dá o, máa fún ẹ lówó oúnjẹ lóṣù yìí, oṣù tó ń bọ̀, oṣù tó ń bọ̀, ah, oṣù 3 o, máa fún ẹ lówó oúnjẹ, máa send 50,000 tíjọba Nàìjíríà ò lè fún ẹ, máa send ẹ sí ẹ. Oore ni mo ṣe, mo ti ṣe, mo ti kúrò ńbẹ̀. So gbẹ́nu kúrò ńbẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, ẹlòmíì máa tún jáde o. Gabriel, wọ́n pariwo, wọ́n pariwo lórí ìyá ọmọ aráyé le títí títí. Ṣé wọ́n ní ìyá yẹn ti kú? Mi tiẹ̀ mọ̀. Wọ́n pariwo títí o. Àmọ́ ọ̀tọ̀ tó pariwo débi pé téèyàn bá kú, àwọn kan tún báyàn jà látọjú ayé. Wọ́n bẹ́ ẹ jà débi pé ó kú. Mi ì mà ríru Ọlọ́run rí o, káwọn èèyàn dẹ̀ báyàn jà pé òkú lèèyàn o. Wọ́n ti rí pé ó kú, wọ́n tún bàjà, wọ́n tún bu títí títí. Wọ́n ṣe ìgbẹ́nu kúrò lọ́rọ̀ bàbá láàfin ni. Wọ́n bú bàbá, bú bàbá kó tó kú, wọ́n tún bu títí tí lẹ́yìn tó kú tán. Ẹ rí i pé a ti fẹ́ fi ẹ̀sìn báyé jẹ́. Ẹ ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ wọlé, mo ti rí pé, mo rí pé ó dà ìpẹ́ ṣẹ̀ wọlé ni. Ọláìdè Ìdáyà, ẹ lọ wò ó, torí máa pa ètò yìí láìpẹ́. Ismaila Ẹniọlá, ẹ lọ wò ó. Ìyábọ̀ ẹ Lady B, ẹ lọ wò ó. Ògún Ògúnnáyà, ẹ lọ wò ó later, torí mo ti ṣe tán. So advice kékeré tèmi kàn ní fún wa ni pé ẹni tó bá fẹ́ ṣoore fún, ṣoore yẹn, má wo ẹ̀yìn wò mọ́. A ní ká ṣoore kéèyàn wá nà mí, a ní ká ṣoore. Ó kì í sì tẹ́ bá wò ó, ìyàwó tí ò tí ì pé oṣù 2, kí ló dé tíyàwó yẹn ò lóyún? Àwọn kan lórí Muyideen ò pé nǹkan kò ṣe Muyideen o. Èmi ò tí ì bá Muyideen sọ̀rọ̀ bọ̀, mo bá ẹni tó súnmọ́ Muyideen sọ̀rọ̀.
Torí mi fẹ́ kọ́ wò pé, ah, blogger ni òun náà fẹ́ rérò. Èmi ò nídìí gbogbo ẹ rí pé mi ò ń bá wọn ṣe. Nǹkan kò ṣe Muyideen, ó gbọ́n, ó rí ìnira níbi tó wà. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ tọkọ àtìyàwó. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi ṣí àkíní ìka tó wà advice ara wa. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ tọkọ tìyàwó ni. Tó o dé ẹnu ọ̀nà lé, tẹ́rù dẹ̀ ń ba ọkọ láti wọlé nítorí ó mọ̀ pé yánú oró níyàwó tó ń fẹ́. Tó o dé ẹnu ọ̀nà lé, tẹ́rù dẹ̀ ń ba ìyàwó láti wọlé pé ọmọkùnrin máa tún gbé wèrè wá. Tí ìnira bá wá dé nínú tọkọ-tìyàwó, tó rí pé obìnrin yẹn rí pé bọ̀bọ́ yìí ń fún un ní wàhálà, obìnrin máa ronú ọmọ, ronú ọmọ, ronú ọmọ. Tó bá rí pé kíní ilé gbẹ̀mí wá kàn pa ní pìm á ní wá ní ìṣe mọ́. Tí àwọn ọmọ wa bá máa tó bá dàgbà, wọn á mọ bàbá wọn. The same thing apply to ọkùnrin náà. Ó lè mi fi sọ, mo ò support pé violent, kí èèyàn máa lu èèyàn. Tá a bá sọ̀rọ̀, àwọn kan aláwo ní decade, àwọn ní marriage, decade marriage. Ó wu Ọlọ́run ló fi jẹ́ kí ìyàwó tèmi succeed. Kò dẹ̀ ń ṣe èmi nìkan, ọ̀pọ̀lọpọ̀ gbogbo àlà ń yí mọ́, kò ṣe ìwà gbogbo wa náà ló dáa tó yẹn. Ó wá ló wà á lé ọkọ, ọkọ òṣì tí ò bá ti lù ẹ́, tí ò sí violent, tó bá jọ̀rọ̀ ló ń sọ, ìjọkan ìjọkan òun náà lọ ìta náà máa ti padà kọ, tó máa wò pé, ah, nǹkan tí mo dẹ̀ ń ṣe síyàwó mi yìí, nǹkan tí mo ṣe sí baálé ilé mi yìí ò dáa. Àwa kì í sọ̀rọ̀ torí pé mò ń ronú kí n tó sọ̀rọ̀. Mo ti ráwọn tó fi bú èmi àti ìyàwó mi pé àwọn ní marriage ìsọnù, àwọn decade marriage. Àdúpẹ́ decade marriage tá a ṣe, tá a lè lọ́mọ 30 years old, ẹ́ tá a lọ́mọ 27, 28, tá a lọ́mọ 25, tá a lọ́mọ 19, tá a lọ́mọ 17, tí ó dẹ̀ jẹ́ pé ìyàwó kan náà ló bí fún mi tí mi change. Tí bá tiẹ̀ wá ń gbégbá ara nù ta orí mi pé náà, torí wọn máa ní aṣọ òun ṣe ṣìnà ni, gbogbo ọkùnrin ló ń ṣe. Orí life ni mo wà yìí bọ̀. Ẹ jẹ́ kí orí wa pé ìwọ tó o bá níyàwó ńlé, tó o dẹ̀ ń yàlé ń ta, má gbé sójú fún ìyàwó ẹ débi pé ó máa mọ̀, torí òbò tó o lọ dó ń ta yẹn náà ló ṣe ń padà bọ̀ wá dónú lé. O máa dóòbò tinú lé ní jẹ̀lẹ́ńkẹ́ ni, tí ò sí pé bóyá òun wò ta, òun wo pé kí ló máa ṣẹlẹ̀. Bọ̀yì tó ń lọ níta yẹn, ó máa lọ wàá gba yàrá. Tó bá ti jáwọ́ àwọn ọkùnrin tó ń lówó lọ́dọ̀ wá láti ìlú òyìnbó lè gba yàrá 70,000. Ọmọ awọ ẹ wà wá ní kó pump champagne, á jẹun. Even in Nigeria gan himself, á ṣe wàhálà. Tó bá lọ, lè tún fún ọmọ ní 40,000, 20,000, 50,000. Wíwárà tíyàwó ẹ bá béèrè 20 yẹn lọ́wọ́ ẹ lé, ìjọ̀gbọ̀n ni. Tó bá béèrè 20, tó bá fún ní 10, tó wá ṣe àwọn ẹja àti pọ̀nmọ́, wà wá complain. Wíwárà tó ti lọ damira ń ta, wèrè tó dẹ̀ lọ damira fún yẹn, tó fún ní 50, tó fún ní wàsó yẹn, wèrè yẹn ò ní sí ọbẹ̀ fún ẹ o. Bọ̀yì tó gbé sílé tó yẹ kó sí ọbẹ̀ fún ẹ, o ò ní fún lówó. Ah, Almaroof, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé bọ́lá ṣe dá ẹ̀mí, bí àwọn òbí mi ṣe tọ́ mi, tèmi náà tó wá túnra mi tọ́. N tó bá wù mí ni mò ń jẹ. Ẹ jẹ́ àgbàgbé pé àwọn àlù òyìnbó, ẹ jẹ́ ń padà sí Nàìjà. Mo máa ń sọ, mo dẹ̀ máa ń tẹnu mọ́ fún ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ bí báyìí tán ní kinní kan, kí ló ní ọ̀hún tán comment. Mo máa ń sọ, mo máa ń tẹnu mọ́. Over 20 going to 24 àbí 25 years tá a délùú yìí, mo mọ nǹkan tí mo ní ní Nàìjíríà kí tó débí. Àwọn òjàlè àyíwèé, mo control mọ́tò mẹ́ta. Èmi ò ń ṣe tó délùú òyìnbó tí èèyàn kan máa comment, máa comment bí ẹ pé ẹni tẹ́ ń bá sọ ṣé èmi ò ń ṣe tálíkà, omi ìṣolówó pọ̀, ẹ̀jẹ̀ ń rọ̀nù vein mi. Ní tó bá dẹ̀ wù mí ni mò ń jẹ, mọ́tò tó wù mí ni mò ń gùn, ilé tó wù mí ni mò ń gbé, aṣọ tó wù mí ni mò ń wọ̀, bàtà tó wù mí dẹ̀ ni mò ń wọ̀, kódà glass tó bá wù mí ni mò ń wọ̀. Mo ní more than 20 glasses tí mò ń wọ̀. Òrùka pọ̀ lóríṣiríṣi. But guess what? Ilẹ̀ pẹ̀pẹ̀, kò sí nǹkan tá a máa mú lọ sọ́run bẹ́ẹ̀. Bàbá mi lo Rolls Royce, ìyá ẹ̀ ló ní stadium, bàbá ẹ̀ ló ní kó o lè gbé nǹkan kan bọ̀. Ẹni tí ò mọ̀ ń pa ìwàhálà tó ṣe, òun ló máa padà jèrè ilé ẹ. Ẹ tó wá jèrè ilé ẹ yẹn, ẹlòmíín náà máa tún padà jèrè ilé, torí létà kọ́ a máa filẹ̀ lọ sọ́run ni, for life ni tí ò bá wó. Ibẹ̀ ni kẹfì ronú. Òróǹro lọ̀rọ̀ ilé ayé o. Má jẹ́ kó dòróǹro sáyé ẹ, Pastor Gabriel.
Tẹ bá lẹ́yìn tẹ súnmọ́, ẹ cut àárín yẹn níbi tí mo ti bẹ̀rẹ̀ advice yẹn, ẹ cut ẹ̀ fún àbí kẹ́ ju gbogbo ẹ̀ fún. Òróǹro ni. So wọ́n ti jẹ́ kó òróǹro yẹn já, òróǹro kékeré já sẹ́nu wá bà nǹkan jẹ́. A máa wẹ̀, ẹ máa sọ pé ẹ bá rí ìgbéyàwó tó dáa, àwa yìí náà ni. Ẹlòmíì báyìí jọ tó bá gbọ́ pé tó bá rí àwọn kan tó flaunt ara wọn bíi tọkọ-tìyàwó, ìjọ náà ni ìbànújẹ́ ti ilé ayé ti dé bá. A máa ronú níbi ẹgbẹ́ nìkan ló ba tiẹ̀ jẹ́. O ò lè fi life tèmi wé tìtì ẹ. Ọlọ́run ò rọ̀nù ẹ̀ bákan náà. Àfáà mi já mi máa ń sọ tí mo ṣòkì ní ẹ̀, Ọlọ́run ò rọ̀nù ẹ̀ bákan náà. O ò mọrú àdúrà tó ṣe fún mi, o ò mọrú àdúrà tí ìyá mi ṣe, o ò mọrú oore tí ìyá mi ti ṣe kémi náà tó róore gbà. Ẹ̀yin náà ṣoore nísìnyí káwọn ọmọ ilé lóore gbà, ẹ lè má jẹ́. Ìyá mi ó lè jẹ́ oore yẹn kò rí jẹ púpọ̀ tó fi jẹ́ pé orí ọmọ ló gbélé. Ègún tó dáa nìyẹn. Tó bá ní ègún ilé, ègún ìdílé ni pé kéèyàn máa lówó lọ. Ó lè jẹ́ the first person tó kọ́ lọ sí Amẹ́ríkà nínú ìdílé yín, ó ti bá ègún pé èèyàn ò ní lọ ìlú òyìnbó lè yín jẹ́. Ó lè jẹ́ the first person tó kọ́kọ́ lọ sí Mẹ́kà, ó ti bá ègún pé èèyàn ò ní lọ Mẹ́kà lè yín yẹn, ó ti kọ́kọ́ bàjẹ́. Àwọn àrọ́mọdọ́mọ míì máa lọ. Ẹlòmíì ò kò ìjọ tí wọ́n ti bí ẹlòmíì kò dé airport rẹ̀, ẹnìkan ló mú dé airport báyìí pé, "Ah, ìwọ náà wá wo airport." Ìyàwó mi ti sọ ní ó lòun lọ airport rí. First time ìyàwó mi máa lọ airport, Amẹ́ríkà ni. Kí la wá ń bá ká báwọn àtàbà tiẹ̀ ti dé airport rí? Ẹ jẹ́ ká máa ronú àwọn nǹkan. Ọ̀rọ̀ tèmi ò ń sọ̀rọ̀ pé èèyàn ń búyàn, èèyàn ń ṣe kíní kan. Mo kú ònú wọn. Mo rí ẹkún Adénìkẹ́, mo kú ònú wọn. Ègún ayérayé àdúkéyàn àdúrà gangan ìdààmú mi ní kò nígbà tí pásítọ̀ kan bá ṣàdúrà fún mi, àbá àfáà kan ní ṣàdúrà fún mi, tá a bá lo àsàlátù à ń ṣàdúrà ni. But ìwọ ò mọ nǹkan tí ìyá tèmi ti ṣe fún yàn. Ó lè jẹ́ orí ọsàn lásán níyà mi ṣe tó gbọ̀n ìgbé èèyàn pé, "Ah, gba máńgò yìí, ebi ń pa o, ẹyọkan tó dẹ̀kù lọ́ọ̀ mi náà rè o. Ah, ọmọ mi, bí mo máa ṣe wá ṣe báyìí pé, ah, èmi náà dẹ̀ tíjẹ́." Ó dẹ̀ wọ ọmọ yẹn, ó dẹ̀ fún un pé, "Gbà ápù rè." Ọmọ dẹ̀ mú ápù jẹ, inú ẹ̀ dùn. Wàláhì, ọmọ yẹn ò ṣàdúrà o, bọ̀ ẹlẹ́dàá ọmọ yẹn ṣe àdúrà fún ìyá yẹn. Àdúrà tó wá bá ìyá tèmi, ó bá èmi náà. Tí tọ́lọ́run ò bá kọ lóyìnbó fún ẹ, ò lè lọ o. Kò dẹ́ ṣọ̀pọ̀lọpọ̀ ló wà lóyìnbó ló ń ṣoríire o. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀ yẹn dájú o. Ẹlòmíín wà nù létí tó jẹ́ pé ó wọ̀lú yìí, kò síwèé tó máa fi ṣiṣẹ́, alákàràgó ló ń ṣe. Kí la wá ń bá ká? Àdúrà òbí gangan da. Gbàdúrà fọmọ ẹ. Bẹ́ẹ̀ ṣe ti bímọ, ẹ máa ṣàdúrà yẹn fún àwọn ọmọ yẹn láti kékeré. Gbogbo nǹkan tó ìwọ tó ń rò pé, ah, ó kìí sìn ẹ, imagine kí bàbá 55, 60 years bí irú set wa báyìí kó máa ṣàdúrà pé, "Ah, Ọlọ́run máa jẹ́ ó dáa fún ó dẹ̀ ti lọ́mọ, Ọlọ́run jẹ́ ó dáa fáwọn ọmọ ẹni," kó máa gbàdúrà. Ẹ gbàgbé, Ọlọ́run jẹ́ kó dáa fún kíni, Ọlọ́run jẹ́ kó dáa fún àwọn ọmọ tí mo bí lẹ́yìn. Àdúrà tẹ́mi ṣe é sí nìyẹn o, torí mi ní nǹkan kan tí mò ń wá mọ́. Mo fẹ́ gun mọ́tò, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe gbàkan, gbogbo ẹ̀ mo ní bọ̀t. Ẹ gbàdúrà fún ọmọ yín, nítorí gbà tó o ti wà ní 60 years old tó o wá ń sọ àdúrà pé ìwọ Ọlọ́run máa jẹ́ kí mi náà di millionaire, àwọn ọmọ tó o bí ò ṣàdúrà millionaire fún wọn kó lè ríbi tọ́jú ẹ. Ọ̀rọ̀ ọlọ́pọlọ ni o. Òwe lọ̀rọ̀ Jésù o. Òwe títí láyọ̀ ìyá mi kò ní bàjẹ́. Òwe lọ̀rọ̀ Jésù o. Ẹ jẹ́ ká máa ronú wípé ọmọ tá a bí, ẹ ṣàdúrà fún un. Kódà kó wà ní 30 years, kó ti bí ọmọ àkọ́kọ́ ẹ, ẹ máa ṣàdúrà fún ọmọ wa. Àdúrà ya tèmi ló gbè mí o. Thank you pé ẹ bá mi dúpẹ́ fọlọ́run. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa, nítorí pé a ti jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí Facebook, a lot of people á kàn máa sọ̀rọ̀ gbà wá. Àwọn tó yẹ pé tó o bá wà nílé gan, mi ò fi fọ́ǹbù bọ̀ mú láti fọ́ǹbù. Tó bá wà ní gan, wọn tó àwọn boys tó ń dúró tiẹ̀. Èmi mo dẹ̀ lè rí wọ́n máa mopo kí n dání báyìí tọ́wọ̀n bí ẹ dá. Èmi gangan fúnra mi mo san lórí wàá bá gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run fún wa. Ọmọ Yorùbá lèmi o. Tí bá rí pé tí ẹ jù mí lọ, máa lu ta bàbá mi fún ẹ lójú ẹsẹ̀ tí ò pẹ́. Mò ń gbé ni ní. Àmọ́ ibi tí mò ń lọ gangan ni pé ẹ bá máa ṣoore, ẹ rọra ṣe, torí òróǹro lóore. Ẹni tó ṣoore fún yẹn, tí òróǹro bá fi lè já sínú ẹran, gbogbo nǹkan tó ṣe bàjẹ́. Ẹ wo gbogbo nǹkan tí Pastor Gabriel ṣe tó, òróǹro kékeré ni pé olùmọ̀ yẹn, òróǹro yẹn ló já sínú ẹ̀, òróǹro ló di gbogbo àwọn speaker tí mo rí.
90% speaker ẹ̀yin Muyideen náà wà náà. Mi tiẹ̀ wá gbọ́ tẹ́ni kankan tí ó bá sí ajá mi tó ti pé àwọn báyìí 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 báyìí. Mo kàn tó èmi kàn mo kàn lọ kí mo tiẹ̀ lọ ṣe lánàá náà. Mo fẹ́ lọ ra nǹkan ní store ní mo kàn wọ́n pé, ah, jẹ́ kí mi náà sáré bá wọn gbẹnu sí mic bíi brother mi Oríyọmí. Òróǹro nílé ayé. Ẹ ṣe àdúrà fọmọ yín. Ìyá mi, bàbá mi, tó bá ti wà ní 50, 60 years, tó tún ń dúró dorí Ọlọ́run, Ọlọ́run ò máa pa ẹ́ tó fi tó bẹ́ẹ̀. Tó o bá ti bímọ, àwọn ọmọ ẹni kò máa transfer àdúrà ẹ sí o. Tó o bá ń transfer àdúrà sí rẹ, ó kàn ń tọrọ ẹ jẹ ní o. Ẹ rí i pé gbogbo nǹkan ló ní gazette láyé yìí, gbogbo nǹkan ló ní gazette. Téèyàn bá máa lówó, ẹ rí i pé àti kékeré, nǹkan tó lọ ń sọ nínú Báìbù yẹn, òun ló ṣe ń ṣẹlẹ̀ sí. Àti kékeré lóníkálukú tí ń lówó ń sìn. Ó bá ti di pé yàn 60, contract wo náà fẹ́ gbé fún ẹ tó sínú system tẹ́lẹ̀? Ẹ̀rù orí sọ̀rọ̀ mi. Tó bá rí bákan náà, ẹ bá mi ṣí ẹ. Tí ò bá dẹ̀ rí bákan náà, ẹ tún bú mi bì. Àmọ́ àdúrà tèmi ni pé ẹ ṣe àdúrà fún àwọn ọmọ tẹ́ ẹ bí. Ìwọ tó o bá ti dàgbà, bóyá tó bá sì 130, 35, 40, oore Ọlọ́run sì lè dé, àmọ́ tó fi àdúrà kún. We are very difficult to challenge. Òótọ́ ni, but brother mi, inú àwọn ọ̀rọ̀ tí mo sọ, ẹ mú bẹ́ẹ̀. Ọláwálé, ẹlòmíì náà á mú bẹ́ẹ̀, because mo máa aláwọ̀ kan nínú ọgbà tá a wà yìí nínú Washington, Maryland yìí, wọ́n máa sọ pé àwọn oníyàwó decade. Èmi nìkan dẹ̀ kọ́ ló níyàwó decade, àmọ́ etí ìyàwó tí wọ́n ti wà ní 35, 40, wọ́n á tún máa bú wa. Bóyá torí èmi àti ìyàwó mi sọ̀rọ̀sọ̀rọ̀ ní mí, àríra wa yẹn ni igbá àtàgbọ́n jọ ríra wọn ni. Ìkọ́sọ́ ní bird of the same feather. Bẹ́ẹ̀ ni mo ti pọ̀ sí ìyàwó mi lára, àjọ ń ṣe ni. Ó ń sọ̀rọ̀, ọmọ Ìbàdàn ní mí, ọmọ Ọ̀yọ́ lèmi. Ẹ wá ní a máa sọ̀rọ̀. Ṣé ẹ rí pé ẹni tó bá ní àìká má sọ̀rọ̀ pọ̀ náà ni Ìbàdàn àtọ̀yọ́, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ bàbá Sùwé, ọ̀rọ̀ ní ọmọ ìlú òkè tí ò bá ti lè sọ̀rọ̀, á ní nǹkan míì tó tún mọ̀ ọ́ ṣe. Àmọ́ ẹ gbàdúrà fọmọ yín, ẹ gbàdúrà fúnyàwó yín. Ìwọ brọ́dà mi tó ń hùwà tó yẹ pé àgbèrè àgbèrè yẹn gangan ẹ̀yin lòun lẹ́yìn fi ṣe lé, ẹ jẹ́ change mindset yín. Sórí ₦30,000, Nàìjíríà mo padà sí báyìí o, mi síbí o, Nàìjíríà ni mo fẹ́ padà sí o. Sórí ₦30,000 tí wọ́n fẹ́ lọ fún àlè yẹn, wàá na ìyàwó ẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹ mọ̀ pé kíní kan máa ń ṣe àwọn ọkùnrin. Ọkùnrin mi á wò pé, "Ah, ìyàwó mi ó lọ́yàn, ó nídìí, ó ní five face." Ó wá róbìnrin kan tó múra dáadáa ń ta, ó like múra yẹn, ìmúra tó like yẹn. Brọ́dà mi, sister mi, ọkùnrin náà ń tọ́jú ọkọ o. Ra ìmúra yẹn fún ìyàwó ẹ̀. Ah, ìyàwó mi like chain, ó like earring. Ṣé lẹ̀kẹ̀ ìdí lórí nídìí àlẹ́ yẹn tó ń dún ẹ, tó ń ṣe ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀? Ra bíi 12 kó kó fún ìyàwó ẹ pé kó wọ̀ ọmọ ìdá, mo fẹ́ kinní yìí. Advice lásán lélẹ́yìí o, kò ń sọ̀rọ̀ ọjà o. Ẹlòmíà, mo sì mọ̀ pé àwọn tó sì máa comment á comment, but mo mọ̀ pé 8 90% ní comment àná tó ṣe "Thank you, God bless you, Alhaji." A lè pè é tán. Mi ò lè expect pé gbogbo yín like comment, kẹ fún mi ní good comment. Gẹ́gẹ́ bí nǹkan tí brother mi sọ, àwa Yorùbá a lè láti change. Even tó bá advice wọn, á yín mú pé ẹ fi máa yẹn lẹ̀, kò mọ̀ pé ayé tí wọ́n ti lọ, ayé tí a lọ láago mélòó láyé mi lèmi tó yẹ pé mo ṣe bẹ̀rẹ̀. Ìlẹ̀kẹ̀ dí ẹ̀rà fún ìyàwó yín. Tó bá rí nǹkan kan lára àlẹ́ ń ta tó fẹ́ràn, ṣe fún ìyàwó ẹ̀. Apply the same thing, apply to obìnrin tó bá lówó jọkọ ẹ̀ lọ. Tó bá rí fine boy ń ta, dúró tì í. Ó ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ marriage. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Tó bá dijọ́ Saturday, ẹ wá pàdé mi ní time yìí. Ah, fíìmù wà, a máa sọ̀rọ̀. Ẹ bá mi ṣí ẹ, ẹ pín ká. Ọlọ́run níjó bàjẹ́. Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ̀mádé, ọmọ Àtìbà, ọmọ ajowú yọkọ lẹ́nu tọ̀tọ̀ níkùn àjìfà, ọmọ ajílà lẹ́ẹ̀ṣọ́, ọmọ afọjọ́ gbogbo dára bí egbin. Ìdómògùn ni mí, Akínlàjà, èpò tí pọmọ yẹ tó torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ́ kọ̀, tí ò lọ́kọ́ fẹ́, tó mú kínkín.
Tó fi gbaya lọ́wọ́ aláya, ọmọ ládé ládé ládé, aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Èmi lọmọ gbádẹ́rú gẹ́gẹ́, èmi lọmọ ọ̀dọ́kọ lábàtà bomi jùdí, ọmọ ògbójúlé yangbọ ọkọ, ọmọ mọ̀ìmọ̀ì lọ́sàn-án, ọmọ mọ̀ìmọ̀ì lóru. Ó yẹ kẹ́ ẹ ti mọ ẹni tó bá mọ oríkì yẹn. Ìdóbògún ni mí, àfìbọn ṣọ̀pá, ìbọn làwọn bàbá tèmi máa fi ń ṣọ̀pá lé wa. Ọmọ ọ̀dọ́ dẹni mí. Ẹ lọ wádìí lé bàbá mi o, torí ẹ̀yin tẹ́ mọ̀lé wádìí dáadáa. Ìdómògún ni mí. Bẹ́ẹ̀ ni, mo kí gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ join ní kínní yìí. Secret Brown, Ọ̀kẹ́ Solomon, mo rí pé ẹ̀ṣẹ̀ wọlé ni. Sister mi títí, orí yín wú àbí bó ṣe yẹ kó rí nìyẹn, àbí ìgbà tí yẹn bá dẹ̀ mórí kí ilé ẹ̀ tó ẹ̀ mo ṣe ní kẹ́ lọ kórí kì í ṣe rí. Ẹ jẹ́ ká máa wá, ẹ bá mi share, ẹ follow mi tó bá jẹ́ first time. If this is your first time, go follow my page. Page mi tó mẹ́ta, eléyìí ni mo ti ń sọ̀rọ̀ dáadáa. Page mi tó ní èrò àwọn Facebook, Ọlọ́run ló mọ̀ bóyá mo dání ni o. Nígbà tá à ń ṣe Yorùbá Nation, bóyá so mọ́lẹ̀ ni o. Tí n bá sọ̀rọ̀ bí àkódà agídí la máa fẹ́ léèyàn márùn-ún sọ̀rọ̀. Òun la ṣe sí Ààrẹ Almaroof TV 2. Ààrẹ Almaroof TV yìí náà ló wà lórí YouTube mi. Ẹ lọ wo nǹkan tí mo fi sórí YouTube lánàá, ẹ lọ wo nǹkan tí máa fi sí lọ́sẹ̀ yìí. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Mary Olúyẹmí Àyọkọ́, ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé ni, ẹ lọ wò ó. Ọláwálé, ẹ lọ wò ó. Brọ́dà mi, kò ní bàjẹ́. Fágbóhùn David, ọmọ bàbá mi, Ifá Olókun, asọ̀rọ̀ ẹ̀dàyọ̀ o. Ogechukwu Augustine, Ogechukwu, tó bá gbọ́ Yorùbá, lọ wò ó dáadáa. Mo mọ̀ pé ó máa gbọ́ Yorùbá, lọ ṣe join program mi. Ṣó tiẹ̀ rí èmi lórí tológechukwu yẹn, jẹ́ ń sọ story díẹ̀. Mo bá Igbo, mo bá wọn gbé, mo dẹ̀ like àwọn Igbo gan kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní gbóyìnbó. Ìyá Adama number one ládùúgbò wa, ìyá yẹn òun ló kọ́ mi bí wọ́n ṣe sọ broken pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi kó lè mọ̀. Amefule, Ugochukwu, Ada, Ogechi, kí lorúkọ, Emeka. Àwọn tó lọ ń ṣoore fún wa nìyẹn. Àwọn náà kọ́ èmi ní broken kó tó di pa àwa náà já àjọṣe kékeré ni. Máa jẹ ẹ̀bà Ìgbò yẹn pupa báyẹn ni. Ọmọ ọ̀tá tiẹ̀ ní Amefule yẹn, tó bá mú ẹ̀bà Ìgbò yẹn dání, bó ṣe máa ń jẹ́ ó yàtọ̀ sí tiwa. Màmá ẹ̀dẹ̀ mú ọbẹ̀ sí, àwa mú ẹ̀bà yẹn, àwa ara báyìí, àwa ara, àwa gùn, àwa máa mú lórí. Mi ìrírú ẹ̀rí. Èmi náà jẹ́ kó tó di pé màmí gbá mi lẹ́nu ọjọ́ kan pé sórí rẹ̀ ò burú, ṣé ọjọ́ ọmọ Ìgbò ni? Màmí, mo jẹ́rìí ẹ̀ gbogbo lọ́mọ Àbẹ̀kẹ́ ó ní sórí rẹ̀ ò burú tó ń ra òkèlè. Mú ní ọ̀dọ̀ Amefule mo ti kọ́. Ọlọ́run níjó bàjẹ́. Ẹjọ́ mi níjọ́ Saturday. God bless you.